Yorùbá lọ́wọ́ ń bọ̀, wọ́n ní wípé a kì í láhùn ká níyì. Gbogbo ẹni tó bá ti láhùn tó ti díwọ́ kò lè níyì, torí àwọn èèyàn wọn ò ní nífẹ̀ẹ́ rẹ̀. Torí ẹ̀, eléyìí ló kó wa wípé kí a máa ṣe dáadáa, kí a máa fún àwọn èèyàn ní nǹkan, àwọn tó bá nílò wa, ká máa fún wọn pé, ah, eléyìí ẹ nílò ẹ̀. Torí ẹ̀, tó bá ríyàn lọ́mọ máa sọ fún wa pé, ah, ẹ ṣé ọjọ́ sí o, ẹ ṣe wà ní bẹ́ẹ̀ ni. So a kì í láhùn ká níyì. Eléyìí ni mo fi wọlé sí orí ètò yín, ètò wa, ètò Abídí Olówe. Mo lérò pé ẹ tí gbàgbé àwọn abala wa mẹ́tẹ̀ẹ̀ta tó wà ńbẹ̀. Abala alákọ̀ọ́kọ́, abala nígbà kan rí. Ẹlẹ́ẹ̀kejì, abala Abídí Olówe. Ẹlẹ́ẹ̀kẹta, abala mo lè ṣeré. Mo dẹ̀ lérò pé lénìí àlejò mi wọ́n á lè ṣe kí ni, wọ́n á lè ṣeré. Orúkọ tèmi ò yí padà, èmi náà ni Àṣàfà Sàlámọ̀ tí gbogbo yẹn mọ̀ sí Small Mummy. Orúkọ àlejò mi òun náà ni, àwọn èèyàn ti sùn lọ́wọ́ fẹ́ gbọ́. Orúkọ àlejò mi ò yí padà, òun náà ni Ọmọ́tọ́lá Jayéọlá, aka Mr. Gbéra. Ó yẹ, gbéra ńlẹ̀ kẹ́ dìde. Àlejò mi, ẹ bá mi kí wọn jàre.
Gbogbo ará ilé tó ń wò mí, gbogbo yín pátá ni mo kí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, orúkọ mi ní Ọmọ́tọ́lá Jayéọlá, àti ẹ̀yin gangan tẹ́ ẹ mọ̀ sí Mr. Gbéra. Mo kí gbogbo wa lẹ́nu.
Àlejò mi, ẹ ti dé orí ètò Abídí Olówe náà nìyẹn. So ní orí ètò yìí, abala mẹ́ta náà la ní. Abala alákọ̀ọ́kọ́, abala nígbà kan rí. Ẹlẹ́ẹ̀kejì, abala Abídí Olówe. Ẹlẹ́ẹ̀kẹta, abala mo lè ṣeré. Ṣẹ́yìn lè ṣeré ṣá?
Mo lè ṣeré o.
Tó bá dìgbà yẹn àti ẹ̀ máa mọ̀ bóyá ẹ lè ṣeré àbẹ́ ẹ lè ṣeré. Ó dá, àlejò mi, ẹ sáré bá mi ṣàlàyé ìtàn ayé yín, àwọn ìrírí tẹ́ ẹ ti rí kí wúrà tó dán, ẹ bá mi ṣàlàyé fún àwọn aráalé.
Ẹ ṣé gan. Kò sí ẹ̀dá tá a bá ti bí sáyé tí kò ní ìrírí kan. Ìdí nìyẹn tó jẹ́ pé tá a bá wò orin mi kan tí ó wà níta tí wọ́n ń pè ní Ìrírí, ó sọ pé ibi tí mo gbà kọjá, àwọn kan gbàbẹ̀ wọn sọdá, oúnjẹ tó mára mi dán làwọn kan jẹ tẹ̀mí bọ́, ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn, òun ló fi ṣàrà fẹ́mi, ló fi ṣàrà fẹ́yìn, torí pé ara àánú gbà á ní. Irú ìrírí tí mo rí làwọn kan rí, ṣùgbọ́n àánú tí mo rí gbà wọn kò rí gbà. Kò sí ẹ̀dá tó wà láyé tí ò ní ìrírí. Bá bá tọ́mọ bá ti ń jáde láti inú oyún, ṣé oyún tá a rí, ààbò ni fẹ́ẹ̀yàn. Kò sí bí scan ṣe rí, kò lè gbé ọmọ bóyá ó pupa àbó dúdú. So ààbò kan wà lórí ẹ̀, ṣùgbọ́n tọ́mọ bá ti ń jáde nínú oyún sílẹ̀ báyìí, ó kúrò lábẹ́ ààbò yẹn ni ìrírí ti bẹ̀rẹ̀. Tẹ́ bá láwọn ọmọ mi, wọ́n máa sọ pé ìtàn padé mọ́ wọn, wọ́n wá ní ọ̀gọ́, ó wá ṣù báyìí. Ẹ máa rẹ́ ìlú náà ọlọ́gọ́ sílẹ̀kùn fún ó lè. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ìrírí látijọ́ tá àti bí wọn, bóyá ẹni tó ṣù ni ò ṣù dáadáa. So ìrírí yẹn tó bẹ́ẹ̀ láti bẹ̀ lọ. Ìrírí náà dẹ̀ ti bẹ̀rẹ̀ gan láti inú oyún. Kò ṣe gbogbo oyún tá a ní là ń bí, kò ń ṣe gbogbo èyí tá à ń bí ló ń dúró gborúkọ, kò ń ṣe gbogbo ẹni tó dúró gborúkọ ló ń jẹ́ èèyàn láyé. So tá a bá wá dá padà síbẹ̀, mélòó la fẹ́ sọ? Ṣùgbọ́n àwọn oníṣẹ́ aláì máa ń sọ náà, ojú ti rí àwọn nǹkan kan kó tó di pé wúrà dán bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Pàápàá ní ọ̀nà orin yìí, a bí mi sílé ìdílé onígbàgbọ́. Ẹni tí ó jẹ́ bàbá àti ìyá fún mi, wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. So a bí mi sí ìdílé wọn. Mo jẹ́ ọmọ kẹrin nínú ọmọ márùn-ún. Èmi tẹ́ ń wò yìí, èmi ló yẹ kán máa pè ní Balógun ní ìsọ̀ afẹ́ṣe WAEC, torí ọdún 5 gbáko mo fi ṣe. Bí mo ṣe ń lọ náà mo ṣe ń bọ̀, wọ́n á ti dá mi mọ̀ gan bẹ̀. Ṣùgbọ́n mo ní ìfọkàntán wípé mo fẹ́ lọ kàwé, torí gbogbo àwọn tó wà níwájú mi bí àwọn mẹ́ta wọn ń kọjá secondary school. But kó má wàá dàbí ẹni pé á lọ dàbí ogun later wípé ẹ wo wọn bọ́n ṣe tò tẹ̀léra wọn. So mo ní ìdá àti jàjàkadì yẹn, àti bẹ́ẹ̀ náà láti ṣe kíni láti ń lọ bẹ́ẹ̀. So kó tó di pé mo wá rápálá wọbẹ̀, kó tó di pé iṣẹ́ orin dé, kíṣẹ́ orin gan tó dé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀. Nínú ẹ̀ náà ni bàbá kú sí, nínú ẹ̀ náà ni ìyá kú sí, kó tó di pé ayé wa mẹni tó ń jẹ́ Mr. Gbéra lẹ́nu.
So eléyìí báyìí, báwo wá ni ẹ ṣe wọnú orin ganan?
Ẹ ṣé gan. Ó rọrùn, kò tún rọrùn. Ìdí mi sọ pé ọkọ rọrùn ni pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé àwọn òbí tó bí mi jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Mo rápálá wọbẹ̀ láti inú pé à ń kọrin gẹ́gẹ́ bí ẹgbẹ́ akọrin nínú ilé ìjọsìn. Nígbà yẹn, tí n bá rántí, mo wà ní primary 5.
Then èèyàn kan náà wà ní primary five, but private school náà ń lọ. Òun tètè mọ bó ṣe ń kàwé ju èmi lọ. Nígbà yẹn, tó bá tí mọ̀wé ń kà, wọn ò ní jẹ́ kó join choir nígbà yẹn, nítorí pé onídàá ti kọ nǹkan tó bá kọ sílẹ̀ àbí kò kà. Ṣùgbọ́n èmi lo opportunity, ká sọ pé corruption nígbà yẹn, torí mo takú tí wọ́n lé wípé àṣẹ àjọ wa, age mate ní wá, èmi náà gbọ́dọ̀ wọnú choir yìí. Wọ́n yà ẹjẹ́ àrùn mọ́ kóun náà ṣe kíni kó wà lára wọn. Ṣùgbọ́n ìgbà míì Ọlọ́run máa ń ṣe nǹkan bẹ́ẹ̀, ó ti ń pètè ọjọ́ iwájú wa sílẹ̀ láti ìgbà yẹn lọ. So a mọ̀ pé báyìí ló ṣẹ̀ máa wá dì, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ sí nígbà yẹn, ibẹ̀ mo ti wọ inú orin. Ìgbà tó tún wá di level kan, wọ́n wá ń pè mí ní Mr Formula. Tó lórin bá ti kọ orin ẹ̀ jẹ́jẹ́, màá wá mú ọ̀rọ̀ wọn, màá kó kúrò, màá wá kọ̀rọ̀ tèmi sínú orin wọn. So wọn á Formula, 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 inú mi náà máa dùn, máa máa gapá. Bẹ́ẹ̀ náà ni wá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin yẹn nìyẹn. So láti bẹ̀ lọ, mo wá ṣe orin kan, mo form ẹ̀ náà ni nígbà yẹn. Mo wá gbé wá sínú ẹgbẹ́ akọrin. Nígbà tí màá sọ fún wọn pé orin tí mo gbére, wọ́n kàn bú sẹ́rìn. Ẹ̀rín tán bú sí yẹn, ó mú èmi sunkún. Mo bá ní pé mi ò ní ṣe akọrin mọ́ láti ìgbà yẹn. Ṣùgbọ́n ó ní ẹnìkan tó jẹ́ pé àkọ́bí wa nù obìnrin gbà, ó sọ̀rọ̀ kan fún mi. Ó ní pé ọjọ́ tó o bá ti dákẹ́ orin kíkọ, ọjọ́ yẹn lẹ̀bùn yẹn náà kú. So o ò kọ́ nítorí àwọn èèyàn yẹn, ò ń kọ́ nítorí pé ìwọ fúnra ẹ̀. So tó o bá ṣe ń kọ́ sí náà, bẹ́ẹ̀ náà ló ṣe máa dàgbà nú ẹ̀. Mo wá wò pé ó bí mi inú, ó dùn mí gan. Ìgbà yẹn ni mo wá kó ẹgbẹ́ jọ ní 2002. So láti ìgbà yẹn, ah, ó pọ̀ o, torí ṣe rí àwọn èèyàn wọ́n tún ṣòro manage bí àwọn ká kẹ́gbẹ́ jọ yẹn. Èèyàn ló burú jù, wọn dàbí file. Tá a bá kó file, àwọn ìwé tá a máa ń tò léra wọn yẹn, ká tó síbì kan, tá a bá lọ lógún ọdún, àlè bá ń bẹ̀ téèyàn ò bá ti débẹ̀. Ṣùgbọ́n èèyàn inú ló wà. So a tún rí àwọn ìdojúkọ nípa à ń kó àwọn èèyàn lọ. Àwọn èèyàn tó ti kọrin tó ti jáde lára mi, inú àwọn tó ti wá, ah, wọ́n á ti kọjá bíi 70. Ṣùgbọ́n lẹ́nìí, àdúpẹ́ lẹ́nìí wípé Ọlọ́run fi iṣẹ́ yẹn yìn wá.
Gbogbo eléyìí tẹ́ ti sọ gan-an, ó kó àwa lọ́gbọ́n, ó dẹ̀ kọ́ gbogbo àwọn aráalé tó ń wò náà, ó kọ́ wọn lọ́gbọ́n. Ìrírí ńlá ni o. Àmọ́ ìrírí wo wá ló wà tó yẹ kó ti ṣẹlẹ̀ sí yín tó yẹ pé kódà kó jí yín lójú oorun tẹ́ ti sùn lọ, ẹ lè gbàgbé láíláí? Àti wípé táwa ni àwòkọ́ṣe Mr Formula?
Ah, tí wàá sọ di Mr Formula, ìyẹn náà tún lọ bẹ́ẹ̀. Tí n bá wò, àwọn nǹkan tí mo ti rí pọ̀ gan o. Ṣùgbọ́n nínú iṣẹ́ orin tá a wà yìí, ó ní ọjọ́ kan tí mi lè gbàgbé. Ọjọ́ yẹn, nǹkan kan ṣẹlẹ̀, wọ́n pè mí sí àjọ àwọn kọrinkọrin náà nílé ìjọsìn kan ní ọdún yẹn lọ́hùn ní Ṣómólú. Mo dẹ̀ wà nínú pósítà. So mo wá láti iléèwé lọ́ṣùn wá sékòó ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀, mo ti dé o láti bí nǹkan bíi aago 9 torí àṣemọ́jú ni. Ṣùgbọ́n títí ilẹ̀ fi mọ́, mo jókòó, kò ń ṣe inú òkùnkùn mo jókòó sí o, ní gbàgàdì. Mo ti dé látago 9, ẹ wò, tílẹ̀ wá fi mọ́. Wọn ò tiẹ̀ sọ wípé ká fi hàn wípé à lágbájá ló jókòó ń bí. Ìgbà tí wọ́n fẹ́ ṣorí ọ̀fẹ́ náà, wọ́n sọ pé ah, ẹ̀yin màlẹ́ jókòó ń bí, ẹ jọ̀ọ́ ẹ má bínú. So ó ọjọ́ yẹn kẹ̀rẹ̀, mo tún kọ́ àwọn ọmọ lọ. Wọ́n wá ń wojú mi pé ah, ó dàbí ẹni pé àyànjú náà la wá ṣe, wọn pè wá síbí. So ó jẹ́ nǹkan tó jẹ́ pé tí n bá rántí, tí wọ́n á wo ibi tí Olúwa ti bá wa délé, ah, ó máa ń ní ìkíni. So ó tó jẹ́ pé àwọn ìlú máa wọ pé ẹ jẹ́ á lọ dọ́gbọ́n sí i, ẹ jẹ́ á ṣe lè, ẹ jẹ́ á ṣe tọ̀hún. Ṣùgbọ́n nǹkan kan ó máa ń sọ sí mi lọ́kàn gbà yẹn, òun náà ni wípé ṣe rí, èèyàn lè fi ewé gòkè, ṣùgbọ́n tẹ́ ẹ bá wò ó, níbo lewé ti máa ń wù? Ewé ẹ, níbo ni igi ti máa ń wù jáde?
Ilẹ̀.
Ilẹ̀ ńlẹ̀ ni. So kò sí bí igi ṣe lè ga tó, orísun ẹ̀ ilẹ̀ ni. Torí ẹ̀ ló jẹ́ pé táwọn èèyàn bá ṣe dí, tán bá ṣe tẹ́lẹ̀, tán bá ṣe tọ̀hún yẹn, wọ́n á padà gòkè, wọ́n yìí padà bọ́ ńlẹ̀, nítorí ibẹ̀ lórísun wọn wà. Bá a gé ewé, níbo ló máa já sí?
Ilẹ̀.
Bá a bẹ́ igi, níbo ló máa já sí?
Ilẹ̀ ńlẹ̀.
Ká tiẹ̀ má bẹ́, kó jẹ́ pé a kàn dáná sun, ó wá dérú, níbo lérú yẹn ń bọ̀?
Ilẹ̀ ńlẹ̀.
Ilẹ̀ náà ló ń bọ̀. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá gbé sókè, òkè ló máa ń wà, nítorí pé òkè lọ́lọ́run ń gbé. So ó jẹ́ àwòkọ́ṣe, ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé mo máa ń ní lọ́kàn láti tẹ̀lé. Dẹ̀ nípa àwòkọ́ṣe tí ẹ̀ ń sọ, Ọlọ́run ló jẹ́ àwòkọ́ṣe mi, nítorí pé lóòótọ́ kò sí àwọn èèyàn tó jẹ́ pé a ò lè kẹ́kọ̀ọ́ lára wọn àbí ká ní àfojúsùn. Ṣùgbọ́n mi ì ní àwòkọ́ṣe báyìí, bóyá nítorí báyìí, torí tẹ́ ẹ bá tún wò, tẹ́ ẹ bá wo ìlànà tí mo fi ń kọrin, máa rí pé ó yàtọ̀ sí gbogbo àwọn olórin tó ti wà. Ìdí ni pé mo dìídì wọlé àdúrà nígbà yẹn pé Olúwa fẹ́mi náà lọ́nà tèmi. Kò easy, kò ń ṣe nǹkan táwọn èèyàn máa ń déédéé gbà wípé láti gba nǹkan tó jẹ́ tuntun. Ṣùgbọ́n mi ì fẹ́ kó jẹ́ pé nígbà tó bá kọrin tán á ní, ah, ó ń ṣe bíi lágbájá, ó ti lábùkún nú nìyẹn. So ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà tó bá ti jẹ́ olórin gidi, Gbogbo wọn ni mo ṣe kí ni, tó bá jẹ́ olórin gidi tó dẹ̀ ń sọ ọ̀rọ̀ tó ní kìmínú, tó tún ayé èèyàn ṣe, wọ́n jẹ́ àwòkọ́ṣe.
Gbogbo eléyìí tẹ́ ti sọ náà dà, eléyìí tẹ́ sọ gbogbo òrírí yín àti gbogbo àwòkọ́ṣe yín tẹ́ ti sọ fún wa pé Ọlọ́run nìkan ni àwòkọ́ṣe ẹ̀dá. Kò sí wàhálà o fún gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ dé àti fún gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ sì máa máa bọ̀. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé abala alákọ̀ọ́kọ́ la ti parí yìí. Tá a bá dẹ̀ wá lọ sókè, ẹ má gbàgbé, àwa bọ́ sí abala Abídí Olówe. Àwa mọ̀ bóyá ọmọ Yorùbá tòótọ́ ni àlejò mi tèmi. Ẹ já sáré máa lọ sókè, a sì wà lórí ètò yìí o, ètò yìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ káàbọ̀ padà sí orí ètò yìí, ètò yín, ètò Abídí Olówe. Mi ò wá fẹ́ kẹ́ gbàgbé o, mo ò fẹ́ kẹ́ gbàgbé wípé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ọwọ́ kèrègbè. Ètò yìí fún àwọn àgbà àtọmọdé ló wà fún. Tọmọdé bá sọ nǹkan míì gbà mí, àgbà míì kan máa kí leléyìí sọ̀rọ̀ níwọ̀n pé òótọ́ leléyìí sọ. Tágbà míì náà bá dẹ̀ ń sọ̀rọ̀ ńgbà míì, òótọ́, nítorí pé tágbà bá jókòó, ohun táwọn máa rí, bọ́mọdé bá gungi kò lè ṣe kí ni, kò lè rí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ètò wa yìí náà, ètò fún ọmọdé àti ètò fún àgbà ló jẹ́. Èmi ń sìn, ọmọdé ni mí, àlejò mi ń sìn, gbogbo wọn àgbààgbà ni mo máa ń gbé wá. So ó máa jẹ́ kí ọmọdé àti àgbà kí wọ́n máa kọ́gbọ́n níbẹ̀. Kò ń ṣe fún ọmọdé nìkan, kò dẹ̀ kí ń ṣe fún àgbàlagbà nìkan. Ó dáa, mo ò fẹ́ kẹ́ gbàgbé wípé abala ẹlẹ́ẹ̀kejì la wà yìí, abala Abídí Olówe. Abala alákọ̀ọ́kọ́ ti kọjá tí àlejò wa ti sọ fún wa ní gbogbo ìrírí wọn tó ti rí, gbogbo bọ́yẹ rìn, gbogbo bọ́yẹ ṣe, gbogbo ẹ̀ ló ti sọ fún wa. Ó dáa, mo sì wà ń bí pẹ̀lú àlejò mi, Mr. Gbéra. Àlejò mi, a ti wà ní orí abala ẹlẹ́ẹ̀kejì, abala Abídí Olówe. Ǹjẹ́ ẹ lè pòwe?
Àmọ́ lè pòwe ìbọn, ẹ ti fẹ́ máa dáyà já mi báyìí o, àyà mi ti fẹ́ máa já.
Kò sí wàhálà. Ní báyìí, mo fẹ́ kí ẹ kọ́kọ́ pa òwe márùn-ún fún wa ná.
Òwe márùn-ún?
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ ìkan ní pé bílé bá kanlé, bí ọ̀dẹ̀dẹ̀ kan ọ̀dẹ̀dẹ̀, bí a ò bá fẹ́ni níbẹ̀, a kì í tábẹ́rẹ́, ẹni a fẹ́ ló máa ń jẹrin lọ lójú ọ̀run.
Àlejò mi ti fẹ́ yọ kan, ó gbà, ó gbà, ó gbà. Ó yá, ẹlẹ́ẹ̀kejì nǹkan.
Àwọn òwe míì, ìkan tún ní pé bí ọkọ bá kọ ni a kì í ṣopó. Ó túmọ̀ sí wípé bí ọkọ bá kọ̀yàn, ẹ mọ̀ pé wọ́n ní ṣopó ẹ̀ kó kú, á lọ tún ọkọ míì fẹ́ ni.
Ṣé rí àlejò mi eléyìí, mo tiẹ̀ ti rí gan kan tó sọ márààrún, mo ti mọ̀ wípé ọmọ Yorùbá gidi ni. Ẹ̀rí mi ò tún sọ fún ọ kókó túmọ̀ ẹ̀, ó tún túmọ̀ ẹ̀ fún wa. Àlejò mi ó kú mẹ́ta, ó yẹ máa sọ lọ́jọ́ kó mọ̀ pé bẹ́ẹ̀ ni àlejò mi ló wà níbí, Mr. Gbéra.
Òwe kan tún sọ wípé àgbà kọ́ lọ́gbọ́n, ó pàdé àgbà lọ́nà, ó ní kó kọ́ ẹ lọ́gbọ́n, ó ṣeé ṣe kó jẹ́ pé àgọ̀ ló bá dàgbà. Ká tún pa mi. Five ni, ok, three nìyẹn. Àìgbọ́fá là ń wòkè, ifá kan ò sí ní para.
Ó wá kẹyọ kan, ó kẹyọ kan. Má ṣe bẹ́ẹ̀.
Ẹyọ kan.
Ẹyọ kan. Àlejò mi. Ẹ fẹ́ tọ̀ sí ẹ jẹ́ fún yín tọ̀ sí.
Ok, ẹ fún mi Ok o.
Mo fẹ́ fún yín lélẹ́yìí ni o. Kan tó máa ń lọ báyìí, tó máa ń lọ báyìí.
Ó máa ń lọ báyìí. Ṣé kìí ṣe ejò?
Ẹ o. Tó máa dùn.
Wípé bí tó bá sọ pé bí ejò ṣe gùn la ṣe dáná ẹ̀, a máa sunlé.
Bẹ́ẹ̀ ni. Ẹ padà rí ṣe.
Mo rí o, ó gbìyànjú.
Ẹ ti ń ṣe bẹ́ẹ̀ ṣe yẹ, èmi náà mọ̀wé pa o, ẹ̀yin kọ́kọ́ lẹ mọ̀wé pa o, àmọ́ torí àkókò, ẹ dúró, ìlú wo lẹ ti wá gan-an tẹ́ ẹ fi mọ̀wé pa tó báyìí?
Ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn ni mí. Ìjẹ̀bú ni mí o. Lóòótọ́ mo jọ Íbò lójú.
Ọmọ Ìjẹ̀bú ni mí.
Ọmọ Ìjẹ̀bú ni yín.
Ọmọ Mobì Ìtàsín. Àwa ló máa ń pè ní ọmọ onítàsín òkútúbùjà, ọmọ gbélé paṣẹ oko mọ́, ọmọ òlùlù paṣọ bọ̀rọ̀bọ̀rọ̀.
Kò sí wàhálà. Bá a bá ti ń lọ, èmi náà sọ fún yín lórí tèmi. Gbogbo wa la róríkì o, gbogbo wa dẹ̀ la móríkì ra wa.
Kò sí wàhálà.
Àmọ́ torí àkókò, ṣé ẹ ní ìrírí nínú òwe bóyá tíyàn ti sọ fún yín rí tí ò yé yín, bóyá nínú ìdí iṣẹ́ yìí náà ni àbí ní ibì kankan, ìrírí yín ṣá nínú òwe?
Nínú òwe, nǹkan tèmi kàn lè sọ ni pé nínú òwe, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá, ẹ mọ̀ pé òwe jẹ́ àkójọpọ̀ ọ̀rọ̀ ọgbọ́n Yorùbá. So àwọn èèyàn tó kó papọ̀ yẹn, wọ́n fi ọgbọ́n sínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì láti ń sọnù. Ó máa ń ran ìgbé ayé wa lọ́wọ́ tá a bá mọ̀, nítorí pé kán tó kó papọ̀, tẹ́ ẹ bá wọnú ẹ̀, máa rí pọ́rọ̀ wà ńbẹ̀. Ó ti ṣe àwọn nǹkan rí láti inú ìrírí wọn náà fi tó papọ̀. So kò ń ṣe pé ó máa ń dàrú mọ́ mi lójú o. Ó máa tiẹ̀, ó máa ń ṣe kí ni, ó máa ń tọ́ mi sọ́nà gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orin yẹn, mo máa ń fi àwọn ọ̀rọ̀ Yorùbá síbẹ̀ nítorí pé àṣà ó yàtọ̀ sí ẹ̀sìn. So àṣà Yorùbá jẹ́ àṣà tó dáa. Tẹ́ ẹ bá rí, tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ lọ ń kanu Bíbélì pé kí àkété kó jẹ́ aláṣẹ, àṣà Yorùbá ti wà náà tó jẹ́ pé ká bá fẹ́ ṣe ìgbéyàwó, ìfojúsóde, alárinà á wà, wọn ò fẹ́ kó súnmọ́ra wọn. So gbogbo yẹn wà, àṣà ni tó jẹ́ pé ó ṣe dáadáa, ó yàtọ̀ sí ẹ̀sìn tó jẹ́ pé àwọn ẹlòmíín bá ẹlòmíín sọ pé ẹ̀sìn Yorùbá ò dáa, ṣùgbọ́n àwọn ẹlòmíín nígbà míì wọ́n ti tọwọ́ bọ̀ láti fi ṣe àwọn, láti fi tẹ́ ara wọn lọ́rùn ìfẹ́ tí ó wà lọ́kàn wọn. Ṣùgbọ́n àṣà yẹn ó jẹ́ nǹkan tí ó jẹ́ ìwúrí fún wa.
Mo tiẹ̀ fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín gan.
Ẹ béèrè.
Ìbéèrè yẹn ni wípé ṣé ẹ lè gbà kí ọmọ yín kó ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe yìí?
Ah, dáadáa. Wọ́n tiẹ̀ ti ń gbé ìgbésẹ̀ gan. Mo lè gbà o. Alákọ̀ọ́kọ́ ni wípé mo mọ̀ wípé Ọlọ́run ń lò mí láti fi ṣe àwọn àtúnṣe kan. Nítorí pé tẹ́ ẹ bá wo gbogbo orin tí mo ti kọ, àwọn nǹkan tó ṣe pàtàkì ń bẹ òun ni ọ̀rọ̀. Mi kì í fi ń ṣeré, mi nǹkan kan púpọ̀. Aláǹfààní, ẹ mọ̀, àwọn ẹlòmíín sì wọ́n kàn fẹ́ kó jáde sí gbangba. Ó dàbí ọ̀rọ̀ kan tí mo sọ nígbà kan tí mo sọ fún ẹ pé ọmọ mi ó lè dáa, ṣùgbọ́n nítorí ó da yẹn, a máa wá gbé, a máa gbé fún class ẹ̀ tó bá wà, bóyá ó wà ní primary one, ah, ọmọ yìí genius ni, ó lè bá àwọn primary four ṣẹgbẹ́, a dẹ̀ máa gbé síbẹ̀, ó tún lè máa ṣe kí n ṣe dáadáa jù wọ́n lọ. Ṣùgbọ́n mo sọ pé àsìkò kan ń bọ̀ tí àwọn ọmọ primary two á máa sọ̀rọ̀, kò ní rọ̀rọ̀ sọ ń bẹ̀. Ṣe ẹ understand? Nítorí pé kò ní ìrírí yẹn. So àwọn nǹkan kan tí Ọlọ́run fi mí ṣe yẹn, àtàwọn ọmọ mi náà bá lè continue ń bẹ̀, ó máa jẹ́ ìdùnnú fún mi. So ọ̀pọ̀lọpọ̀ wọn gan, tá a bá dálẹ̀ gan sí i, wọ́n lè kọ ní tá a bá da lọ́nà 70 àbí ká sọ pé 80, percentage ní bí 80%, wọ́n á kọ gbogbo àwọn orin tí mo ti kọ láì wòwe.
Ó dáa bẹ́ẹ̀, òótọ́ làlejò wa tún sọ fún wa yẹn. Gbogbo nǹkan tọkàn ń sọ ń bí ó ń sọ fún wa lóòótọ́, dẹ̀ fi ń kọ́ wa ni. Ẹ má wàá gbàgbé o, ètò ọmọdé àti ètò àgbà òun náà ni ètò wa yìí. A fẹ́ sáré dókè lọ́rùn, tá a bá wá dé, àwa dé sórí mo lè ṣeré. Àlejò mi, ṣe lè ṣeré?
Ah, àyà yín ajá, mo ń ṣeré.
Ẹ ń ṣeré?
Kò ṣe pé mo lè ṣeré, mo ń ṣeré.
Àlejò wa ti sọ fún wa sí ọlọ́mọ ààbò dúró de bọ́yẹ fẹ́ ṣeré. Ẹ má wọrí, àwa tó máa ṣe dáadáa fún yín. Àlejò mi á ṣeré fún yín.
Máa ṣeré.
Ẹ jẹ́ sáré dókè lọ́rùn jọ́. Ètò Lábídí Olówe, ibẹ̀ la ṣì wà o, àti kúrò. Ẹ káàbọ̀ padà sí orí ètò yìí, ètò Ábídí Olówe. Ní báyìí a ti wà ní abala mo lè ṣeré. Àlejò mi dẹ̀ ti sọ fún wa ọ láwọn lè ṣeré. Ó dáa, àlejò mi, irú eré wo lẹ fẹ́ ṣe fún wa? Ṣé àwọn eré oní ìtàgé ni, àbẹ fẹ́ kọrin fún wa ni, àbẹ fẹ́ kéwì fún wa, àbí kí lẹ tiẹ̀ fẹ́ ṣe fún wa gan-an?
Tó bá jẹ́ pé torí ìtàgé mo lè ṣe ọ̀bọ, ẹ jẹ́ ká fọwọ́ mú ti olórin dé.
Ok.
Bẹ́ẹ̀ ká fìyẹn ṣe lénu.
Kò sí wàhálà. Ẹ jẹ́ àṣẹ báyìí gbà mí. Èmi mo lọ síbi iṣẹ́, so ara àwọn ibi iṣẹ́ mi yẹn, ó ti ràn mí lọ́wọ́ rí, ó ti ràn mí lọ́wọ́, ó ti lọ o, ó tún wá padà rántí pé òun fẹ́ máa pàṣẹ lé mi lórí pé òun ti ràn mí lọ́wọ́. Ìyẹn ló wá mú mi mo wá bínú dé láti ibi iṣẹ́.
Gẹ́gẹ́ bí bàbá mi, kí lẹ̀yin máa ṣe? Ìmọ̀ràn wo lẹ máa gbà mí? Nǹkan tá a wá fẹ́ ṣe é sìn, a fẹ́ fi kọ́ gbogbo àwọn tó ń wò wá ní ọgbọ́n ni o. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa kí a kọ́ ọgbọ́n níbẹ̀. Gẹ́gẹ́ bí bàbá mi, kí lẹ máa ṣe?
Màá sọ fún yín pé wọ́n ṣàánú.
Ẹ dúró o, mo mọ̀ pé ó ti ń gùn yín bẹ́ẹ̀ yẹn.
À ń gbé mi.
Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Action!
Màá sọ fún yín pé wọ́n ṣàánú mi rí náà wá fẹ́ sọra wọn dọba. Wọ́n ní báwọn bá yọwọ́, wọ́n ní pé bí n bá lè mi ò ní bá ṣàdédé náà yọwọ́, wọ́n gbàgbé pé mo lọ lọ́rùn ọba. Ọba láàánú wá fàyè mi ṣògo lójú ẹ̀mí wọn, mo tún wá pàṣẹ ọba. Màá tún gbà yín mọ̀ràn, màá sọ wípé báráyé bá sọ pé kò sọnà o, ayé lè rí wí, ibi ojú ayé bá rí mọ́ ìyẹn náà máa wí, ṣùgbọ́n bọ́lọ́run bá sọ para ń bẹ́ o, ìyẹn lábẹ́ gé. Kódà báráyé bá sọ pé òótọ́ sọ́ba, á tún máa fàánú dé ẹ ládé. Ìwà èèyàn nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run ló ní fáínánsì.
Àlejò mi o! Àlejò mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe fún mọ̀ràn tẹ́ gbà mí o. Ẹ níwọ̀nba ráńpẹ́, wọ́n á fẹ́ kí ẹ sáré bá wa gba gbogbo àwọn tó ń wò wá ní ìmọ̀ràn níwọ̀nba ráńpẹ́.
Orúkọ mi ni Ọmọ́tọ́lá Jayéọlá tí a mọ̀ sí Mr. Gbéra. Fún gbogbo àwọn aráalé, ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí wa, tí ẹ dẹ̀ ń wò wá. Mo fẹ́ gbà yín nímọ̀ràn pé orí ètò yìí, ètò tó ń kọ́ni lọ́gbọ́n ni. Ẹ máa rí àwọn nǹkan tí a ti ń fàyọ jáde. Tẹ́ ẹ bá ń wo ètò yìí, a máa ru àwọn ìgbàgbọ́ wa sókè, a máa mọ ìgbésí ayé wa. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ lẹ́ẹ̀kan náà, ètò tó jẹ́ pé ó ń kọ́ ọmọdé àti àgbà lọ́gbọ́n ni. Àgbà ò kọ́gbọ́n, ọmọdé náà ò kọ́gbọ́n, gbogbo wa pátápátá la jọ ń ṣe é papọ̀. Ẹ jẹ́ ká máa wo ètò yìí kí a dẹ̀ tún máa ṣe kí ni, kí a máa nawọ́ bí a ó ṣe máa support ẹ̀, kí Ọlọ́run kí ó ràn gbogbo wa lọ́wọ́. Ẹ ṣé gan.
Àmín. Èmi dẹ̀ máa sọ fún gbogbo àwọn ọmọdé wípé kí wọ́n máa gbàdúrà, àti gbogbo àwọn òbí náà, ẹ̀yin tẹ́ ẹ bá ti rí wípé àwọn ọmọ yín, bóyá orin lọmọ yẹn mọ̀ọ́kọ́ ni o, ẹ máa develop ẹ̀ lára ẹ̀, ẹ máa encourage ẹ̀ pé kó máa ṣe. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ o. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ fi nǹkan tó yẹ kẹ́ máa ṣe lẹ̀ ní àsìkò yìí, ní àkókò yìí, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní wò wá, tẹ́ ní pé ah, ètò yìí mi ò gbọ́dọ̀ filẹ̀, tí ẹ wá tẹ́ ẹ fi gbogbo nǹkan yín lẹ̀, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní wò wá. Mo dúpẹ́ gan. Àmọ́ àlejò mi, tí wọ́n bá fẹ́ rí yín wò àbí tí wọ́n fẹ́ pè yín, orí ibo ló lè pè yín sí, àti pé ibo ló ti lè máa rí yín wò?
Tí wọ́n bá fẹ́ pè mí, wọ́n lè pè mí sí orí aago 08021275988. Màá sọ lẹ́ẹ̀kan sí, 08021275988. Àwọn social media mi tí wọ́n bá fẹ́ wá mi ń bẹ̀, orúkọ mi ni Ọmọ́tọ́lá Jayéọlá Mr Gbéra. Àwọn lè fi yẹn wá lórí YouTube. Lórí Facebook, Ọmọ́tọ́lá Jayéọlá Gbéra ni mò ń jẹ́ ń bẹ̀. Ní Instagram, Ọmọ́tọ́lá Jayéọlá. Tó má dẹ̀ wo àti Mr Gbéra, èmi náà máa bá ń bẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́, ẹ ṣé gan.
Kò sí wàhálà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé tèmi náà ò yí padà, Small Mummy Comedy náà ní lórí gbogbo ibi. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. A ti fẹ́ fi orí ètò yìí lẹ̀ lénìí. Ó tún dìgbà mìíràn tí a tún máa máa pàdé. Ẹ má wàá gbàgbé o, Abídí Olówe lètò, ètò Lábídí Olówe. Ó dàbọ̀.
Ṣògo rẹ̀ ní kejì o.